Lagos State government sọ pé kí Peller ó san ₦36 million, owó orí ₦36 million. Ó dà yẹn pé for this particular year. So Peller ti wá fi gbé ta. Peller jẹ́ kó yé wa pé, ah, Nigerians, ẹ gbà mí o. Kí làwọn write up tó kọ? Ẹ jẹ́ àkọ́kọ́ jọ kà ná. Ó ní if care is not, Peller sọ pé if care is not taken, I will leave entertainment and forget social media. Ó ní the government wants to want me poor. They sent me a message to pay tax of ₦36 million. Ó ní they left all big big content creators on Instagram and came to me. What do I do? When I thought it's people that have companies that pay taxes. Is it because I said it on TVC that I was making a lot of money on TikTok? I was only packaging myself. Only I am just a streamer. I don't work. I know what I face before I see millionaire. Only what has the government ever done for me? Nigerians, please help me. So ìgbé tí Peller fi síta nìyẹn of recent. So fáǹfààní ẹ̀yin tẹ́ wá miss interview yẹn, ẹ máa mú wa padà lọ síbẹ̀ because sẹ́rí ìgbà tí mo ti kọ́kọ́ wo interview yẹn, mo ní, ah, Peller ti fi trap síra ẹ̀ lẹ́sẹ̀. Peller ti fi trap síra ẹ̀ lẹ́sẹ̀. Á jọ lọ wo interview yẹn, ẹ jẹ́ àjọ kọ́kọ́ gbọ́ tí Peller sọ.
So how much do you make on TikTok? On an average?
Ẹ ti ń gbọ́.
How much I make on TikTok? Me I no lie. All that way that they talk say, ah, it's 200 million. No, make dem no talk that thing again.
Ẹ jẹ́ n kọ́kọ́ pause ẹ̀ ń bí náà. Tẹ́ bá gbọ́n tí ẹ máa rí pé guy tí tó interview Peller yìí is just a trap. Ó trap Peller ni because nígbà tó kọ́kọ́ bí léèrè pé how much do you make on TikTok in general. Ẹ já continue, ẹ já gbọ́ síwájú sí i.
How much I making on TikTok? Like me, because me, I don't go to TikTok. Me, I don't like, I don't go to TikTok to be making money.
Yeah.
I go there because before I'm interested in making money on TikTok. Like, ah, hey, I want to be doing tap tap. But in this life, you have to have strategy. And strategy I use. I noticed that once I'm asking for gifts, my feels they go down. So my things like that, they go. But when I'm just talking normal, I think my people love me. When even the people where they say, ah, I never, they keep pausing me when I'm just talking normally.
Yeah.
So the thing will just, if now, I go just do live stream, talking, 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 talking. I no go ask for gifts. When I end the live stream, I feel like maybe $2,000, $3,000 for like 20 to 30 minutes. $3,000, 20.
You do lives every day?
Yeah, no, not every day like that. I don't do live stream every day like that. You don't have your face to be every day. If your face is every day, you will have been forgotten.
So in a week, you can do like what? 2 times?
In a week, I can do live like maybe 3 times. I be,
So $2,000
yeah.
So
times 3.
No,
What's the most you have made in
ẹ já kọ́kọ́ pause ẹ̀ ń bí náà. $2,000, $3,000 in a single life. Ẹ já kọ́kọ́ wò báyẹn. $2,000 is ₦3 million. $3,000 is ₦4 million, ₦4.5 million. So in a single life, ìgbà tí o ti mọ̀ make anything yẹn, ẹ ti understand. Ah, how on earth? Sẹ́rí bí mo ṣe gbọ́ interview yẹn lọ́jọ́ yẹn, mo ní, ah, something big is coming for Peller, something big. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ síwájú sí i. Mo ń fún wa ní kinní yẹn so that ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ ìdí ọ̀rọ̀, ẹ ti understand ìdí ohun tí state government ti Lagos State, ohun tí ilẹ̀ Lagos State tán fi fún Peller ní tax yẹn, ẹ ti understand that huge amount of tax. So ìdí tán fi fún ní tax yẹn. So gbogbo wa náà lájọ dá sọ̀rọ̀ yẹn, bọ́ ẹ já gbọ́ síwájú sí i, ẹ jẹ́ kí n play eléyìí.
In one life, I have made like maybe $10,000. Yes. The day where I play, if I play maths, me, I don't play maths like that. Like if I play, the day where I play big maths, like big one, I make like $10,000. I was surprised. Maybe that first time, say if I first make, because they always make $7,000, $8,000. But the day I made that 10,000 was for one live stream, because no money for that money, no did live the TikTok before. So I just see the $10,000. I was, ah, he?
So on an average, you're making give or take like 15K a week.
7,000, 6,000, $8,000.
What?
Ẹ já ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Yeah.
Ẹ̀yin náà wò on a live 6,000, 7,000, $8,000. We are talking about 12, 15 million on just a single life. So, and you come on here, you come on a national TV and be saying this. Ó ti mọ̀ pé something big is coming for you. Mo sẹ́rí kódà kó tó di pé ó release ọ̀rọ̀ tó sọ lé èní, kó tó di pé ó sọ̀rọ̀ yẹn, mo ti ń sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ pé something big is coming for Peller. Ẹ já tẹ̀síwájú.
Make I just put average.
You are getting there, but no.
More than that.
No. TikTok take percentage.
I'm talking of what you make first before they take the amount.
What me I make, I can say
In a week.
On TikTok, if I'm active on TikTok, I can make maybe 20 million or 15. Yes.
Million naira.
Yes.
That's very impressive.
Impressive.
Yeah?
How?
So how much does TikTok take?
TikTok say, TikTok, they go come up from inside though. See, like that $2,000 now, if you collect it on TikTok, if you withdraw like maybe 1.5 from it, yes, them they don't take their own be that.
That's still
Yeah.
Ẹ wo, ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ yẹn gùn. Tẹ́ bá gbọ́n tí Peller ń sọ mí báyìí nígbà tí interviewer yìí ń bá sọ̀rọ̀ pé ká tiẹ̀ sọ pé in a week èló ló make, that is 20, 15 million in a week, ká sọ pé kò make owó rárá least òní guy yìí ń bi léèrè, and the guy was talking about 20 to 15 million. Ṣe rí, mo wo interview yẹn, mo post ẹ̀ gan sí page mi nígbà yẹn ní something great is coming for Peller, but no problem. Peller sọ pé kí Nigerians will help òun, so mo kàn mú wa lọ sínú ìrántí nípa fídíò yẹn so that we will all know what Peller is talking about when he's talking about this particular interview. So kí lẹ̀yin rò, Nigerians? Ẹ gba Peller o, ẹ ṣàánú Peller. Kí ni ẹ rò pé Peller lè ṣe, and ọ̀nà wo lẹ rò pé, as in, kí lẹ rò sí ti state government, Lagos State Government tó ìgbésẹ̀ tó gbé, and ₦36 million sí kò pọ̀ ṣá, but tó bá make 20 million at least tí òróró kankan in a week, that is kò tí ì pé ọ̀sẹ̀ 2 tó fi máa rò yẹn. Well, èmi ò sọ pé kíní o. Kí lẹ̀yin rò? Ẹ bá mi drop ẹ̀ sí comment section. Annual pay, annual tax, wọ́n sọ pé kí Peller san ₦36 million fún Lagos State Government. So kí lẹ̀yin rò nípa ẹ̀? Ẹ bá mi drop ẹ̀ sí comment section. Thank you very much, and don't forget to share the video very well. I love you.